Òṣèrébìnrin ní Kẹ́mi Àfọlábí, ó mọ̀ ti sọ̀rọ̀. Lóòótọ́ ẹlẹ́sìn Islam lòun náà, ó wá sọ̀rọ̀ kan o. Ó ní èyí ṣe tó jẹ́ pé àwọn kan, kì í ṣe gbogbo wọn, ó ní àwọn kan nínú ẹlẹ́sìn tó jẹ́ pé lásìkò Ramadan yìí ni wọ́n lọ mọ́ fún àwọn NGO, àwọn ẹgbẹ́ tó jẹ́ pé wọn ò rọ̀gbọ̀kún léjọba lọ́wọ́, tó máa ń ṣàánú fún yàn, tó ń bẹ lórí ẹ̀rọ ayélujára tẹ́ ẹ̀ tí ẹ̀ mọ̀ wọ́n rí, ẹ mọ̀ rọ́ọ̀ṣì, ẹ lọ́ mọ̀ fún wọn lówó, a donate owó báyìí fún NGO kan, a donate owó báyìí fún NGO kan. Ó ní èé ṣe ní family yín, ṣe ẹ wò bóyá àwọn èèyàn ń bẹ family yín lásìkò àwẹ̀ tán ní ìdí owó tàbí wọ́n ní ìdí tán fi gba àwẹ̀, ẹ fún wọn. Ilé tẹ̀ ń gbé, agbègbè tẹ̀ ń gbé, ṣe àwọn neighbors yín, ṣe ẹ rí pé bí ń pa wọ́n ni? Ẹ fáwọn neighbor yín náà, àwọn opó ọkùnrin, àwọn opó obìnrin, àwọn tí wọn ò níṣẹ́ lọ́wọ́ lásìkò yìí tán ń bẹ lágbègbè yín, ẹ fún wọn ní nǹkan. Ẹ béèrè wò bóyá àwọn gangan nílò àánú, àwọn tí ń bẹ láyìíká yín, ẹ béèrè wò bóyá wọ́n nílò àánú kó tó di pé ẹ lọ́ mọ́ donate nǹkan fáwọn èèyàn lọ́nà rere lásìkò ààwẹ̀ yìí. Tó dẹ̀ sọ dẹ̀ make sense o. Ẹ wọ́n ní inú làáfọ̀ ká tó fọ̀ta, ebi ń pani ọlọ́ṣẹ́ ń polówó. Gbogbo ọ̀nà tó bá gbà yàn lèèyàn fi lè polówó rẹ̀ o. Bó bá wù mí, mo lè gba orí títì ọlọ́dà lọ. Bó bá wù mí ni mo lè gba ibikíbi lọ, kí sáà ti polówó ni. Actress Ẹniọlá Àjàó, òun ló tún gbé ìpolówó sinimá rẹ̀, ó tún gbé gba ọ̀nà ọ̀tọ̀. Sinimá kan bẹ tí ń bọ̀ lọ́nà báyìí, Yèyé Ọ̀ṣun ló porúkọ rẹ̀. Ṣe ló mọ̀ ṣe carnival orí títì, òun àtàwọn èèyàn rẹ̀ náà wọṣọ funfun tán fi ṣàkì sí apá àlàáfíà tí wọ́n ń ṣe rálì lórí títì, tán ń jó, tán ń pariwo "Yèyé Ọ̀ṣun oore yèyé o". Bóun sì fẹ́ polówó sinimá rẹ̀ nu, wọn ì mú yàn sí i. Ẹ bá mi dúpẹ́, mo ti gba iPhone 16 mi padà. iPhone 16 Pro Max mi, wọ́n ti fún mi padà o, àti $1,200 mi, mo ti gbà padà. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fẹ́ mi pé ẹ̀mí ń bẹ ń bẹ. Láńdẹ̀, ìjọba Láńdẹ̀, ṣé ẹ̀ mọ̀ Láńdẹ̀? Ẹ rántí tútọ̀ díẹ̀, ṣé ẹ ti mọ̀ báwọn ṣe Làǹdẹ̀ lọ lú ọba gbà tó dé láàrin ọjọ́ bíi mélòó kan, àwọn ọlọ́pàá kan bá dá wọn dúró lẹ́kọ̀ọ́. Sì mọ̀ pé kò sí ni bó bá lọ lùmù, bó bá dé Nàìjíríà, mentality àfẹ́ yàtọ̀ díẹ̀. Kódà kó jẹ́ pé oko náà ti mú ọ wá, tó bá dé báyìí, wàá fẹ́ máa wọ̀ pé no, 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 this is not right, no, why, as in why? Gbà wípé bó bá ń bẹ ní Róòmù,
Kí ni onígbálẹ̀ gbé?
Béèrè báwọn Romans ṣe ń ṣe. Wọ́n tà là ní nǹkan mú ìmú bá bẹ́. Ẹ sì mọ Nàìjíríà yìí kọ́ lọ́ọ́ mọ̀ ṣàánú wa. Prank làwọn èèyàn pé.
Lórí gbogbo mi.
Ọ̀dìgbà tó bọ́ ọ̀ta tí Làǹdẹ̀ ń sọ òyìnbó yìí lódì lódì.
Ẹ̀yin
Ó ṣàn explain, Làǹdẹ̀ sọ Yorùbá máa understand now. Ṣáà explain wá rí pé ó mọ̀ jábẹ́ ni pé ó rí ìlì, kì í ṣe prank. Ọlọ́mọ ṣàánú àwọn èèyàn. Ayé tá a wà ní ìsìn, prank ti wá pọ̀ àti ẹ̀ wá dá nǹkan tó dájú mọ̀ báyìí. Ẹlòmíì gan, bó bá bá ẹlòmíì lórí ìyàwó, ò lè ní is a prank. Ṣùgbọ́n ní ìsìn, ẹ adúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá. Kò síbi tí ṣe ò sí, kò síbi tá àwọn àsáwọ̀ kankan ò sí ń bẹ̀. Out of 12 there must be a Judas. Tẹ́mọ̀jà máa sọ pé ẹ mọ̀ ṣe máa ń ṣe nù láàrin àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, àwọn kìndá wẹ̀ ń bẹ̀. Létò ìdájọ́, àwọn kò síbi tí ò sí káàkiri. Ilé ìjọba yìí ń bẹ ń bẹ̀, ilé ìjọsìn yìí ń bẹ ń bẹ̀. Ṣùgbọ́n wọ́n ti ṣe àfọ̀mọ́ ẹ̀, àwọn tán sì wà ní ìgbọ́nu, wọ́n ti mú wọn síta, wọ́n sì dá sẹ̀ríà fún wọn. Orílẹ̀-èdè wa ó dáa. Làǹdẹ́sà lòun ti gbowó ń padà, sì ti gba fóònù ẹ̀ padà. Àbàdúpẹ́.
Mo ṣeré.
Òṣèrébìnrin ni, actress ni wọ́n pè lédè òyìnbó, ọmọ Bùtí. Ó ti ṣàlàyé, ó ti fa kò mú òkun ẹ̀ yọ o. Àjọṣepọ̀ tí ń bẹ láàrin òun àti Liz Anjorin. Ṣé ẹ mọ Lizzy Anjorin? Àǹtí wa kan báyìí, wọ́n máa ń ṣẹ́ èpè lórí láìfún wọn pẹ̀lú ìwo ẹṣin àbí ìwo nǹkan nǹkan ṣá. Wọ́n ó tún tọ́ nǹkan lá ṣe pé if you do anyhow, you collect anyhow.
Ọlọ́run ọba máa ní. Àní mo ṣeré títí. Mo wẹ̀wù oyè.
Bẹ́ẹ̀ ni, lóòótọ́ gbogbo èèyàn kan ní máa ń fún ẹni tán bá like wọn, like ẹ nìyẹn. Bẹ́ẹ̀ ni tó bá kọjá lẹ́gbẹ̀ẹ́ wọn, àwọn rọra gbé ti celeb lẹ̀, àwọn ó go spiritual, àwọn ó tún go physical. Àti physical àti spiritual ni wọ́n lọ.
Lórí mi o.
Ọmọ Bùtí ti wá sọ báyìí pé ẹ dákun, Lizzy Anjorin kò fìgbà kankan jẹ́ ọ̀rẹ́ mi o.
Ṣèbí lórí oyè.
Ó lóun ò ní àwọn ọ̀rẹ́ tó ń close mọ́ nínú sinimá, ní movie industry, òun ò lọ́rẹ̀ẹ́. Ó ní lóòótọ́ lẹ́ẹ̀kan òun ti ṣe sinimá rí tóun dẹ̀ pé Lizzy Anjorin pé ní lórí set wọn ò sì jà. So bó wàá lè ṣe fẹ́ jẹ́ pé kí wọ́n máa bàjà torí pé ó ń bá àwọn èèyàn míì jà, kò sí ohun tó kan èmi pẹ̀lú yun. Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi ni.
Lórí ọwọ́ lórí.
Ṣùgbọ́n ọ̀tá òun ìṣọ̀tá rẹ̀ gbàtà àkọjá tẹ́tà àkírọ̀sì pààtì ara wa. Onígbà téèyàn méjì bá wá ń jà, òun àtẹni tán ń jà yìí gan, ó lóun rò bóyá wọ́n ti parí ìjà wọn ni, ṣùgbọ́n nígbà tó wáyá tó di pé wọ́n fọmọ búra ló ń bá pé irọ́ o, ó ti wá lágbára jù, ẹ̀ ṣe máa máa ṣépè lórí ọmọ yín. Ó ní pé sọ pé òun click like lórí post ẹnikẹ́ni, ìyẹn ò míì pé òun support pé kó máa ṣépè. Ìgbà tí Lizzy Anjorin ṣépè tóun wá click like lórí ẹ̀, táwọn èèyàn wá lọ mú like tóun click ládùúrú àwọn èèyàn tán click like, wọ́n wá sọ pé ẹ tòun o, Lizzy Anjorin ló ń pitch tent òun sẹ́gbẹ̀ẹ́ rẹ o.
Bàbá rẹ lé.
Ó ní rárá o. Ó ní lóòótọ́ ni Lizzy Anjorin tó invite òun sí party tó ṣe ní 2024, DM òun ló send ẹ̀ sí. Ó lóun sì lọ ọbẹ̀ òun lójú 2 hours lọ́hùn kúrò. Ẹgbẹ́ àǹtí, 2 hours náà pọ̀.
Ṣe funfun.
Ó ní ẹ dákun, ẹ̀yin tẹ́lẹ̀ mi àti ẹ̀ ọ̀rẹ́ ni wá. Ó ní bó o ní ń ṣe sọ̀rẹ́ pẹ̀lú ẹni tí ń parọ́ ọmọ mi, tó ní àwọn ọmọ mi méjèèjì tí mo bí pé ọ̀tọ̀ọ̀tọ̀ ni bàbá wọn, bẹ́ẹ̀ sì rí àwọn méjèèjì ọ̀kẹ́ owó ọ̀kẹ́ owó náà ń jẹ́. Ẹ dákun, ẹnikẹ́ni kó mọ̀ gbé bad energy wá o, negativity, ẹ mọ̀ gbé wórí péèjì mi, kò sí ohun tó kàn mí. Ó ní kẹ́ ẹ̀ wá mọ̀ nǹkan kan, ẹ̀yin tẹ́ ẹ jókòó tẹ́ ẹ ń wo live rẹ̀, ẹ̀yin tí yẹn ẹ jókòó síbẹ̀, ẹ jókòó síbẹ̀, mọ̀ wo live ẹni tí ń ṣépè. Ó ní ẹni tí ń bá ń ṣépè, èèyàn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lè pé rẹ̀ lè mú ẹni tó bá dúró lórí agbègbè tí ń bá ń ṣépè. Ó ní àkọ́kọ́ àwọn tépè lè mú òun ni ẹni tí ń ṣépè fún, tó bá jẹ́ pé ẹni náà lóòótọ́ ló ṣe nǹkan èpè, èpè ó mú. Ó ní ṣùgbọ́n tí ò bá ṣe nǹkan èpè, èpè ó padà sórí elépè ni. Ó ní ẹlẹ́ẹ̀kejì, àwọn tán jókòó báyìí tí wọ́n ń gbọ́ èpè yìí, tó sì jẹ́ pé áńgẹ́lì ń kọjá, ó ṣeé ṣe kán fara káásá rẹ̀. Ó ní sọ fún ìdí èyí, ẹ jókòó síbẹ̀. Ó ní ẹlẹ́ẹ̀kẹta, ẹni tí ń ṣépè gangan tó bá ń ṣe lórí irọ́.
Ọ̀tá rí báyọ̀.
Ẹja.